Àyè ọpẹ́ mọ̀yọ́, ẹ ṣé ayérayé. Mo ní àyè ọpẹ́ mà ti yọ. Àràbà àrìbìtì àrìbìràbàtà, Ọlọ́run nínú àwọn ọ̀run. Àyè ọpẹ́ yọ, mo sùn láyọ̀, mo ní mo tún jí láyọ̀. Àyè ọpẹ́ mọ̀ ti yọ. Ọlọ́run tí ń jẹ́ èmi ni mo sì ṣe bẹ̀rù. Mo ní n ò jẹ oúnjẹ ọ̀tá mi. Ọlọ́run tí ń jẹ́ èmi ni ó ṣe. Àyè ọpẹ́ mọ̀ ti yọ. Ẹ ṣé o, Olúwa mi. Mo yíká ọ̀tún, mo yíká òsì. Nítorí àyè ọpẹ́ mọ̀ yọ fún mi. Ọlọ́run tèmi, ó jẹ́ ń wà níbi wọ́n ti ń fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ. Mo ní àyè ọpẹ́ mọ̀ yọ. Bàbá mi àgbàlagbà oyè, n ò sí ní dùbúlẹ̀ àìsàn ni mò ń wí. Àyè ọpẹ́ mọ̀ ti yọ. Ayérayé tí ń tọ́jú mi. Ayérayé tí ń kẹ́ mi bí ẹyin ojú. Ẹ ṣé ń bàbá. Àyè ọpẹ́ yọ ọ́lẹ̀ tó pọ̀. Mo ní ẹ ṣé bàbá tèmi, àyè ọpẹ́ yọ o. Àáà, èé, èmi la ò ní yọ̀ sí. Mo sùn lánàá, mo tún ti jí lóòrè ní. Wọ́n sọ pé ẹ gbé dìgbà, dìgbà, dìgbà. À, ẹ sá bá wa gbé, kò mọ̀ lájú. À, àyè ọpẹ́ yọ ọ́lẹ̀. Ṣé ẹ̀yin sọ pé ṣéńjì ò sí lápò tiyín? Ṣùgbọ́n ẹ lè rìn lórí ẹsẹ̀ yín méjèèjì, wọ́n ò mọ̀ fi ẹgba fún yín lóúnjẹ. Ẹ rí i pé, à, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tó ká ṣà mọ́ dúpẹ́, ká mọ̀ yin bàbá lógo, ká sì ní ayọ̀ lọ́kàn wa wípé yóò sì dá lọ́la Olúwa, yóò dá, yóò dá. Ayọ̀ ọpẹ́ yọ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí pátápátá, gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jẹ́ ká jọ máa sọ wípé àyè ọpẹ́ ti yọ, ká mọ̀ dúpẹ́ nítorí nínú gbogbo ipò tí a bá wà, ká ṣà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè náà ni. Kí n máa fi eléyìí, kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀ ẹ ti mọ̀, ọmọ ẹyọ kan bíi 1 million náà ní kí ní ṣẹlẹ̀. Obìnrin lẹ̀ ń ké sí, obìnrin lẹ̀ ń ké sí o. Gbogbo ẹ̀yin tèmi lè ṣàlàáfíà lẹ́wà, ọ̀dẹ̀ ńkọ́, ṣó ń dùn, yóò mọ̀ dùn ni. Láṣẹ Ọlọ́run ọba mi kò ní kan. Ẹ sì mọ̀ pé tí bá ti dé báyìí, èmi àti àwọn gbajúgbajà làjọ máa ń dé. Àwọn gbajúgbajà tá jọ sọ̀rọ̀ léni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí mo kó wá fún wa lóòrè ní, òun ni mo pe àkórí ẹ̀ ní gbìyànjú díẹ̀ sí i. Bóyá kí n pé ìgbìyànjú rẹ ni ò tíì tó. Gbìyànjú díẹ̀ sí i. N tó fẹ́ ṣe òun, tó ti nàgànàgà tọ́wọ́ rẹ ò tíì tó. Ó ṣe gbìyànjú díẹ̀ sí i. Mọ́ ì tí ì wá ìsinmi. Gbogbo ohun tó ń ṣe tó dàbí ẹni pé àbí mi ò lákòjọ ni, àbí mi ò mọ̀ ṣe tó ni, àbí Ọlọ́run gan ò tí è fẹ́ kí n ṣe kíní ni. Ó ṣe fi ìgbìyànjú díẹ̀ sí i. Mo sọ pé àbí ò mọ̀ ṣe tó. Mo sọ pé àbí Ọlọ́run ò fi rán ọ ni. Ìgbìyànjú díẹ̀ síwájú sí òun ló nílò. Bó o bá gbìyànjú díẹ̀ sí i, ó rí pé nǹkan ó tún dáa ju ti àtẹ̀yìnwá lọ. Ṣùgbọ́n tó o bá ti sọ pé à, wó, kò tí è yọ owó, akọ̀ǹkọrin náà sá ni, àárò owó ń bẹ, àwọn kan sì ń gba mílíọ̀nù, àwọn kan sì ń gba dọ́là. Kálukú ló ní àsìkò tiẹ̀. Ìyànjú tèmi ó gbà ọ́ lóòrè ní ni pé tẹpá mọ́, mọ̀ kọ́, mọ́ kú, mọ́ gbìyànjú. Ìwọ náà ó sì gbẹ́ kànga rẹ kan omi ní kòpẹ́kòpẹ́ bó o bá gbìyànjú díẹ̀ sí i. Mo gbàgbé àwọn eléèbó, wọ́n fẹ́ èbó kan, wọ́n ó yá mi báyìí. Wọ́n sọ pé winners never quit.
Quitters never win. Ohun tí ìyẹn ń sọ ni pé gbogbo àwọn tó bá gbégbá orókè, wọn kì í dákú lọ́nà. Gbogbo àwọn tó bá ti dákú lọ́nà, wọn kì í gbégbá orókè. Àbó rí. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrè ni òun náà ni pé ẹ jẹ́ ká máa gbìyànjú díẹ̀ sí i. Ìbá jẹ́ iṣẹ́ hairdresser ni wọ́n ń ṣe, kò bá ṣe iṣẹ́ carpenter ló ń ṣe, tó ń pé ń jèrè, ń jèrè, ń jèrè, tẹpá mọ́ kó gbìyànjú díẹ̀ sí i. Dídùn báyìí náà ni ọsàn rẹ̀ ó sùn ní kò pẹ́ kò pẹ́. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀ nígbà tí màá fi padà dé. Èmi àti àlejò mi lájọ̀dé. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Èdìdífẹ́, Aláṣàkẹ́ tìyín gangan. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan sọ fún wa, mú tí n bá fi máa padà dé, èmi àti àlejò mi làjọ máa dé. Ó ti wá wà níkàlẹ̀ báyìí, wọ́n ti wà níbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
Yes, ma. Dáadáa ni ma.
Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò mi. Ó dàbí àlejò mi, wọ́n fẹ́ máa ṣe kí ni? Wọ́n fẹ́ máa tijú, ṣé fẹ́ máa tijú ni?
Rárá ma.
Ah, ẹ̀hẹn. Tí ẹ dá, mo like rárá yẹn. Rárá yín yẹn, ó já geerege. Ẹ o, ẹ ti rí ojú àlejò mi léni, ẹ sì rí bó ṣe máa lọ lórí ètò. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Ẹ káàárọ̀ lórí Kaftan TV. Orúkọ mi ni Dámiláre Olúkóredé. Gbogbo èèyàn dẹ̀ máa ń pè mí ní Ìràwọ̀.
Kóredé Ìràwọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí Ìràwọ̀ nìkan?
Kóredé.
Kóredé Ìràwọ̀ ni.
Ìràwọ̀.
Gbogbo àwọn èèyàn máa ń pè yín ní Kóredé Ìràwọ̀. Ìdí tí àwọn èèyàn fi ń pè yín ní Kóredé Ìràwọ̀, ẹ sọ fún wa lórí ètò lónìí. Ṣùgbọ́n ká tó wá lọ síbi gbogbo ibẹ̀ yẹn, irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Mo máa ń kọ orin. Then mo kọ́ṣẹ́ barber nígbà tí mo wà ní kékeré. Nígbà tí mo ṣì ń lọ school. Then ìgbà tó dẹ̀ yá, mo rí pé nǹkan tí mo tún fẹ́ràn jù láti máa ṣe ni oúnjẹ sísè. Mo dẹ̀ tún lọ mọ̀ nípa bó ṣe ń se oúnjẹ, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run léni. Mo ń ṣiṣẹ́ ní eatery kan ní Ìkẹjà, GRA Ìkẹjà.
A máa mú ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ ní ẹ jẹ́ olórin, ẹ tún kọ́ barber. Bẹ́ẹ̀ ṣe wà yín sìn, a lè pè yín ní barber náà, àbí? Ẹ tún jẹ́ alásè, ẹ tún lè kọ́ṣẹ́ alásè, ẹ tún ń se oúnjẹ. Iṣẹ́ orin lọ́dọ̀ tiyín, láti bí ọdún mélòó tẹ ti ń kọrin?
A ti tó bí ọdún 4 sẹ́yìn nísìn.
Tẹ ti ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe bá ara yín nídi iṣẹ́ orin?
Ìgbà tí mo wà ní kékeré, mo fẹ́ràn ẹni tó, mo jẹ́ ẹni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ Ọlọ́run gidi gan. Torí pé bí àwọn òbí wa ṣe tọ́ wa ní ìlànà Ọlọ́run. So nígbà tí mo wà ní bí ọmọ ọdún 10 sẹ́yìn, nígbà tí mo wà ní bí ọmọ ọdún 10 ní kékeré, tí a bá ti parí, tí wọ́n bá ti mú wa lọ church, so tí wọ́n bá ti parí church service, mo tún máa kó àwọn ọmọ kékeré jọ ní ìyẹn ní ilé. Nígbà tí mo bá dé, so gbogbo nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀, màá practice ẹ̀ tó fi di pé mo wá ń develop díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ kó tó di pé mo bá ara mi ní pé orin ni.
Ń kọrin.
Orin ni.
Èyí tẹ̀ ń sọ yìí, tẹ bá, tẹ máa, tọ́ máa, orin tẹ bá kọ ní ṣọ́ọ̀ṣì, lẹ́yìn bá ti dé kíní, ẹ kó àwọn ọmọ kéékèèké jọ. Ìyẹn ti tó ìgbà wo?
A ti lé bí 10 years.
Ìyẹn ti lé ní bí ọdún 10.
Bẹ́ẹ̀ni.
Tẹ ti nífẹ̀ẹ́ sí láti máa kọrin. Níṣe tẹ wá bẹ̀rẹ̀ sí ní kọrin, ṣé ẹ ti ṣe bóyá single àbí àwo?
À ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́.
Èwo nínú méjèèjì? Ẹ ṣe ń ṣiṣẹ́ lé láti ṣe singles jáde.
Ẹ ṣe single, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn orin ti wà tẹ ti kọ sílẹ̀?
Bẹ́ẹ̀ni.
Orin ti wà tẹ ti kọ́lẹ̀, ṣùgbọ́n tí ò tí jáde síta.
Bẹ́ẹ̀ni. Tí ó ti Bẹ́ẹ̀ni.
Ó dáa, yóò jáde síta láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè.
Àmín.
Bóyá ká ṣe báyìí. Kóredé Ìràwọ̀, ẹ jẹ́ a gbọ́ ohùn yín. Kẹ́ tí ẹ kọ́kọ́ bá mi fi ohùn yín yẹn, kẹ́ fi kí àwọn ará ilé kú kalẹ̀.
Mi ò fọlá rẹ̀ yọ̀ wọ́n. Mi ò fọlá rẹ̀ yọ̀ wọ́n. Mò ń fọlá rẹ̀ yìn ọ́ wò Jésù gbọ́ ọpẹ́ mi. Àwọn tó ti kú, àwọn tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bóra. Ọlọ́run èmi ìràwọ̀ fọlá rẹ̀ yọ̀ wọ́n. Mi ò fọlá rẹ̀ yọ̀ wọ́n. Mò ń fọlá rẹ̀ yìn ọ́ o. Jésù gbọ́ ọpẹ́ mi.
Ah, ẹ kọ sí, ẹ kọ sí. Ah, ẹ ti akọrin tán náà nù.
Kejì tá tí mo tún ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́.
Ok, orin tí yín nìyẹn tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Ah, copyright o, copyright. Àìmọ̀ pé good gan. Bẹ́ẹ̀ bá dán wò ni, ẹ dán tán. Kaftan Television Yorùbá ni wọ́n ń pè bí. Ah, èmi gan-an ń bá yín dá sí. Àwọn tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́, ẹ jẹ́ ká gbọ́ ohùn yín dáadáa gẹ́gẹ́ bí olórin, olórin ẹ̀mí. Mo like orin òun, ó dùn. Ẹ tún kọ díẹ̀ sí fún wa.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Ẹ wólẹ̀ fún. Ẹ o, ẹ ti rí pé olórin ẹ̀mí tó dáńtọ́, òun náà lájọ wà lórí ètò lóore ni. Torí ẹ mo ṣe ní kọ́ kọ́kọ́ fi ohùn wọn gan, kan fi kí wa kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Orin eléyìí tẹ kọ́kọ́ kọ yẹn, níbo ni ẹ ti rí inspiration tẹ fi gbé kalẹ̀?
Tí a bá ti lọ sí ministration bẹ́ẹ̀ yẹn, so tí bọ́yá Ọlọ́run bá ṣe gbé kalẹ̀ fún wa, kò ń ṣe bóyá pé mo ti kọ sílẹ̀ àbí nǹkan kan. Tí a bá ti lọ sí ministration bẹ́ẹ̀ yẹn ni mo máa ń receive ẹ̀. So tí bá ti receive ẹ̀ bẹ́ẹ̀ yẹn, àá dẹ̀ kọ́lẹ̀. A bá kọ́lẹ̀, àwa ṣiṣẹ́ lé lórí kó tó di pé a gbé.
Eléyìí gangan gangan, ṣé ministration lẹ ti wá gbà?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sí ministration kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ minister.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kan wọ́n á fẹ́ orin yẹn wá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ kọ́ ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Kí wá ní reaction àwọn èèyàn sí orin yẹn?
Wọ́n try láti fẹ́ mọ̀, so láti gbà wọlé gẹ́gẹ́ bí orin. So gẹ́gẹ́ bí gospel music, a ní láti kọ́kọ́ digest ẹ̀, kẹ́ wò ó sọ́tún àti tósì, ṣé ó bá ìlànà mu kó tó di pé A gbé jáde.
a gbé jáde. Ó dáa. Láti bí ọdún bí 4 tẹ̀ tí wàá mú iṣẹ́ orin ẹ̀mí yìí lọ́kùnkúndùn, kí ni àwọn nǹkan tẹ̀ tí bá pàdé? Bóyá bí àdojúkọ àbí nǹkan kan nídìí iṣẹ́ yẹn.
Ẹ ṣé olóòtú. Àìmọye ìdojúkọ la ti bá pàdé lẹ́nu bí ká lọ sí program, kán invite wa sí program. Ká dé bẹ́ẹ̀ kán má tiẹ̀ fún wa láyè.
Kábíyèsí.
Ká má ráyè minister ń bẹ̀. Tàbí kán tiẹ̀ pè wá kó di pé ó tó time tí wọ́n máa ní okay, ẹ ṣọwọ́, kọ́ ṣọwọ́ kúdúrú sí wa. Kó di pé àárín wọn mú tàbí kán ní pé kí ẹ má bínú. A ti fẹsẹ̀ rìn, a fẹsẹ̀ rìn láì mọye ìgbà. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run ní ibi tó bá dé.
Ẹ mú sùúrù. Àjọ wà ń bí ni a kọjú lọ ibì kankan. Ẹ jẹ́ a gbọ́ dáadáa bí kí ẹ lọ sí, kí ẹ lọ kọrin. Ṣé bí àwọn ni wọ́n pè yín?
Bẹ́ẹ̀ni.
Kí ẹ wá dé bẹ̀ kán ní kò sáyè mọ́.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn olórin ẹ̀mí ńlá, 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 ńlá o. Wọ́n ì tí ì kọ orin tán o.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì kan Tọ́ọ̀nù títí tí ìjọ ó fi túká.
Kò tí ì kan tọ́nu wa. Bẹ́ẹ̀ni.
Ó ga, ìdojúkọ ni. Ẹ sì sọ pé, èwo lẹ tún sọ pé ká lọ, kí ẹ lọ ṣe ministration.
Bẹ́ẹ̀ni.
Kí olùṣọ́-àgùntàn wá ní, àwọn ọmọ ẹ̀dá, àwọn ọmọ ẹ̀dá, ẹ kọrin dáadáa o. Ẹ kọrin dáadáa, ẹ kúnlẹ̀, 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 kúnlẹ̀. Ẹ jẹ́ n gbàdúrà fún yín. Irú ìyún pọ̀ àbí?
Lẹ́yìn àdúrà.
Wọ́n ní, God bless you.
God bless you.
Wà á ṣe débi èrè.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ọmọ, you are going places o.
Ẹ ti gbà á.
Ṣé o ti rẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún ẹ rí? Lẹ́bàá dìde lẹ́yìn ó ṣàṣì máa wo ojú olùṣọ́-àgùntàn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sì máa wo àpò olùṣọ́-àgùntàn pé ṣé bàbá yìí wà òkè ṣá. Tí wọ́n sọ fún pé ní lọ places tẹ́lẹ̀ ni. Irú yẹn ló pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni mà.
Bí àwọn àdojúkọ. Ọlọ́run á túbọ̀ Gbé yín lọ sí ibi tó ga tó ga.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Àlejò mi, a fẹ́ lọ dé òkè lọ́hùn ká fẹsẹ̀ rajó dé. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó? Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Yínká Aláṣeyọrí.
Tó bá jẹ́ orin Yínká Aláṣeyọrí, ká sá lọ wo orin Yínká Aláṣeyọrí kan. Ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ wo Yínká Aláṣeyọrí, ká fi fi ẹsẹ̀ rajó. Orin Yínká Aláṣeyọrí ó pọ̀ rẹpẹtẹ. Èmi ìdáwé ńbẹ̀ńbẹ̀, àyè ọpẹ́ yọ ńbẹ̀ńbẹ̀. Jẹ́ ká lọ wo kan ká fi fi ẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tí yín, èmi àti àlejò mi náà lájọ wà lórí ètò lórí ní. Ó jẹ́ ọ̀dọ́ langba ṣùgbọ́n tí wọ́n ń fi ara wọn ṣe nǹkan tó ṣe pàtàkì fún Olódùmarè. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé.
Mo ṣe yín lálejò, ẹ sì gbé tí kẹ́ mu. Bóyá ohun yín tó ṣe ẹ̀sùn ayé, a lè jáde síta dáadáa. Ẹ ń tijú.
Àtijú.
Ẹ mú nǹkan, ẹ mú tíì, ẹ mú tíì, ẹ mú tíì. Ọ̀. Ah, ẹ ti yá mú tán náà nù. Ó dáa.
Tí yẹn kí o.
Ó kí. Ah, wọ́n ti sojú ìṣáájú sínú tíì wọn. Àwọn tó pò. Ó ti yé wọn bá wọn. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Wípé kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé tó dàbí àdojúkọ nídi iṣẹ́ orin ẹ̀mí tí ẹ sì ń fi ẹ̀hónú yín hàn. Eléyìí tó ṣẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tí wọ́n bá wá síbí báyìí bí i ti yín báyìí, tí ẹ bá béèrè pé kí ni àdojúkọ, àdojúkọ alákọ̀ọ́kọ́ tí wọ́n máa kọ́kọ́ sọ, òun náà la sọ kó tó di pé a lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan. Bí wọ́n á sọ pé bí káwọn lọ kọrin ní ilé ìjọsìn, kí wọ́n dẹ̀ máa tẹ̀ sọ pé owó ọkọ̀ rèé, ẹ gbà kẹ́ tí ẹ fi wọkọ̀. Nírú nǹkan báyìí, kí lẹ̀yin lè rí sọ sí i? Kí ni ẹ̀yin rò pé ó ń fà tí àwọn olórin ẹ̀mí bí i ti yín tí wọ́n fi ń dojúkọ irú nǹkan báyìí?
Gẹ́gẹ́ bí èmi, nǹkan tí mo rò pé ó fa ìdojúkọ bẹ́ẹ̀ ni pé bóyá tí wọ́n bá ti lọ síbẹ̀, ó yẹ kí, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí fúnra rẹ̀, ó yẹ kó òun gangan ti prepare ara ẹ̀ sílẹ̀ pé kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
So at the long run, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, so a lè pẹ̀lú àwọn instrumentalist tó bá kó dání àti àwọn èrò tí wọ́n jọ lọ. Bí èmi báyìí sìn, tí n bá ní mò ń lọ síbi kan, a fẹ́ tó 15. Ó lè jẹ́ àwọn tó máa play ìlù àti keyboard, everything. Wọ́n lè má ju bí i márùn-ún lọ. But àwọn tó ṣà nífẹ̀ẹ́ mi wọ́n á ṣà fẹ́ Tẹ̀lé mi.
tẹ̀lé yín. Àwọn tó máa gbé irin, tó máa ṣe gbogbo ẹ̀.
Kàn wá wo bí iṣẹ́ ìránṣẹ́ yẹn fẹ́ rí.
iṣẹ́ ìránṣẹ́ ṣe fẹ́ rí.
So wọ́n á nífẹ̀ẹ́ láti tẹ̀lé mi. But tí ó bá ti di irú case bẹ́ẹ̀ yẹn, a di pé wo mi ń wẹ̀, a di pé àwa ń fúnra wa mọ́ mọ́tò tàbí àtún lap mọ́ nínú mọ́tò.
Àtún lap. Tàbí kẹ́ Ṣadé side ibì kan.
Tàbí ká fẹsẹ̀ rìn, ká fẹsẹ̀ rìn dé ibì kan.
Tẹ bá Ṣadé side ibì kan.
Ká calculate bí owó mọ́tò yẹn ṣe máa.
Ẹ wá tún, ẹ gbéra yín díẹ̀.
Àwa gbéra wa.
Ẹ bá ń gba àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń ṣe irú nǹkan báyìí ní àmọ̀ràn kékeré.
Àmọ̀ràn tí máa fún àwọn ìránṣẹ́ Ọlọ́run ni pé kí wọ́n máa encourage àwọn olórin, especially àwọn olórin ẹ̀mí, torí àwọn irú nǹkan báyìí, òun ló máa ń fa kí ẹlòmíì divert. Wọ́n á ní ìgbà tí òun kúkú ń ṣe fọ́lọ́run, òun ò kúkú rí result, Kò sí kókó.
Kò sí kókó.
So bí a tóun bá kúkú switch, èṣù kẹ̀dẹ̀ rèé, kò níbi kan tí gbogbo ibi ló fẹ́ wọ̀. So irú àwọn ọkàn bẹ́ẹ̀ yẹn ó easy láti convince. Láti convince ẹlòmíì á divert, gospel ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá yá divert, kí ló dé? Tẹ́ bá wá bí léèrè, á ní kò sówó ń bẹ̀, kò sí nǹkan kan. So nǹkan tó ń fà á tí wọ́n fi ń divert ni. So àmọ̀ràn mi ni pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tàbí ẹnikẹ́ni tó bá pe gẹ́gẹ́ bí àwọn olórin tó ṣẹ̀ ń dìde bọ̀ wá sí program, kí wọ́n máa fún wọn ní ó Kéré pọ̀, ẹ má bínú, ẹ fi wọ mọ́tò.
Ó ti ẹ̀ kéré, ó pọ̀.
Ìyẹn á encourage wọn láti Láti tú lá máa ru wọ́n sókè láti rí pé bóyá kán tẹ̀síwájú pé ìrètí ṣì ń bọ̀.
Ó dáa, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ wà nílé. Àlejò mi wọ́n ń gbà yín ní ìmọ̀ràn. Èmi tí ẹ lórin kan tí ó ń wá sí mi lẹ́mìí bí mo sì bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́mìí ẹ sọ pé fọkàn rẹ balẹ̀ nínú Olúwa ọ̀rẹ́, ìrètí ń bẹ fún ọ. Fọkàn rẹ balẹ̀, ìrètí ayọ̀ ń bẹ. Ìrètí ayọ̀ sì ń bẹ. Ìrètí ayọ̀ ń bẹ. Gbogbo ẹ̀yin gospel artists tẹ wà nílé náà, tẹ ń gbọ́ àlejò mi, ẹ̀yin ni mo kọrin òun fún. Ìrètí ń bẹ o. Ẹ mọ́ sọ ìrètí nù o. Yálà àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n encourage yín àbí wọ́n encourage yín, ẹ mọ́ sọ ìrètí nù, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Àlejò mi, nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí ní apá ọ̀dọ̀ tìyín, ṣé níbi ọdún 5 sẹ́ni, níbo lẹ ti ń rí Kóredé Ìràwọ̀?
Yes, ma'am. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí èmi gbàgbọ́ nínú rẹ̀, mo gbàgbọ́ pé mò ń lọ sí ibi gíga.
Bẹ́ẹ̀ ni, à ń lọ.
So mo gba Ọlọ́run gbọ́, mo gba ìpè Ọlọ́run Apostle Ayọ̀ Babalọlá gbọ́ pé láìpẹ́ máa dé òkè.
À ń lọ. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Ẹ̀mí Sọmílẹ̀, Ọlọ́run Apostle Ayọ̀ Babalọ́lá.
Kábíyèsí.
Ó yá yá yá, sáré kí ọwọ́ ẹ sí. Ah, ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, àlejò. Ẹ máa sọ̀rọ̀ yín sùnsùn. Mo tí gbọ́ ohun tẹ́ ẹ wí. Èmi ti wọnú ẹ̀mí lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kí lẹ wí? Ẹ rewind.
Mo ní mo gba Ọlọ́run Apostle Ayọ̀ Babalọlá gbọ́ pé ìrètí ń bọ̀, pé níwòyí ọdún 5 sẹ́yìn,
Sọ́dún 5 sẹ́ni.
ọdún 5 sí èní, mo máa dé ibi gíga.
Ah, èmi ń lọ síbi gíga, èṣù kò lè dí mi lọ́wọ́ o. Mò ń lọ síbi gíga, ẹ̀ṣẹ̀ ò lè dí mi lọ́wọ́ o. Mò ń lọ síbi Ohun òkè, Kóredé Star.
gíga. Èmi ń lọ síbi
gíga. Ẹhẹ́n, Kóredé Star lájọ wà lórí ètò lénìí. Lágbára Ọlọ́run, gbogbo bí gíga tó wù yín lọ́kàn láti dé náà lẹ máa dé, tẹ máa kọjá ẹ̀ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Nídìí iṣẹ́ orin, ìdí iṣẹ́ orin yìí ni mo sì jókòó sí. Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́? Ẹ já sáré sọ yẹn ná ká tó lọ sídìí àwọn iṣẹ́ míì tí ẹ̀ ń ṣe.
Nídìí iṣẹ́ orin yẹn, every year mo máa ń gbé ètò kan kalẹ̀ tí Ọlọ́run ti fi sí mi lọ́kàn ní gbogbo ọdọọdún láti máa fi yin Ọlọ́run. So èyí eléyìí tí tọdún yìí, torí àráyè ṣe tọdún tó kọjá torí Corona ò jẹ́.
Kòró ò jẹ́. Kòró.
Ṣùgbọ́n Ọlọ́run, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ tó pọ̀ gan ní tọdún yìí.
Bọ̀dá kòrò.
So ó máa wáyé ní next week Friday.
Ẹ̀yin tí ẹ fi next week Friday lẹ̀. Ìjọ́ wo ni ó wáyé? Ọjọ́ wo gangan?
On the 23rd of July gangan gangan ló máa wáyé.
23rd of July.
Bẹ́ẹ̀ ni mà.
Ọdún tá a wà yìí.
Ọdún tá a wà yìí.
Àwọn olórin ẹ̀mí wo ló ń fẹ́ bá yín darapọ̀?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Tolúwa ní Saint ó ń bọ̀, Igwe Kenny, àwọn náà ń bọ̀, Títí Miller, àwọn náà máa wá, Gladys, wọ́n ṣe release orin kan láìpẹ́ yìí ni, àwọn náà wọ́n ń bọ̀, Àlùyọ Percussionist Group, àwọn náà ń bọ̀, àti bẹ́ẹ̀ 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 lọ.
So ara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni Ọlá Ìdírò, Ọlá Ọ̀nàbàjọ́ wà. Èmi náà wà lára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mò ń bọ̀.
Ok, Ọlá Ọ̀nàbàjọ́, àwọn náà ń bọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ó dáa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlá Ọ̀nàbàjọ́, Èdìdí Ìfẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọlá Ọ̀nàbàjọ́ àti Èdìdí Ìfẹ́ wọ́n ń bọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ah, ó dáa, mo bá yín bọ̀. Ọlọ́run mọ nọ́mbà lè. Ó dáa, Ọlọ́run á ṣe ní àṣeyọrí.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run. Ṣáájú ọjọ́ náà, lẹ́yìn ọjọ́ náà, gbogbo nǹkan tí ẹ̀ ń rò ó máa wá sí ìmúṣẹ. In the name of Jesus.
Àmín Jésù.
Ètò ìpè ìyìn lógo yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀? Báwo lẹ ṣe, ṣé ìmísí wo ló wà behind ẹ̀? Inspiration wo ló wà behind ẹ̀?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ti bẹ̀rẹ̀ láti bí ọdún 3 sẹ́yìn nísìn tí a ti ń ṣe. So mo gba ìmísí yẹn ni pé ká máa yin Olúwa ní gbogbo ọdọọdún.
Láti ìgbà yẹn dẹ̀ ni a ti ń ṣe. So tí Ọlọ́run bá ti wá fún wa ní àkórí tí a máa ń lò lọ́dọọdún, ìgbà yẹn gangan ni la máa ń gbé jáde. So àkórí tọ́lọ́run fún wa ní tọdún yìí ni a ó rí nínú ìwé Psalm 148 verse 3. Ó ní ẹ fi ìyìn fún Olúwa gbogbo ẹ̀yin ìràwọ̀ ìmọ́lẹ̀.
Ẹ̀yin tó sì jẹ́ ìràwọ̀ lórúkọ yín, ẹ kàn rọra wò pé ó yá, èmi tí mo jẹ́ ìràwọ̀, ẹ jẹ́ n fi ọpẹ́ fún Olúwa.
Bẹ́ẹ̀ni. Kò ṣe Ìràwọ̀ pọ̀ káàkiri, so gbogbo ìràwọ̀.
Ẹ jọ̀nà ẹ ní Ọlọ́run fún yín ní ìmísí. Ọlọ́run ló pa láṣẹ fún yín láti máa ṣe ètò yìí lọ́dọọdún.
Bẹ́ẹ̀ni.
Báwo ni Ọlọ́run ṣe bá yín sọ̀rọ̀? Ṣé ẹ sùn ni àbí ẹ kàn jí àbí fóònù yín dún ni? Ẹ sì ṣe gbé kọ́ọ̀lù lẹ́ ń gbọ́. Dámiláre o, àbí Dámiláre kọ́?
Bẹ́ẹ̀ni.
Ìràwọ̀ o, mọ̀ yìn mí lọ́dọọdún. Báwo ni Ọlọ́run ṣe bá yín sọ̀rọ̀?
Inú ìjọ Christ Apostolic Church, Òkè Àánú ti Dọ̀pẹ̀mú. Ibẹ̀ ni a ti ń gbọ́ nínú vigil tá a máa ń ṣe ní ti youth. A máa ń ṣe every Monday. Ibẹ̀ ni mo ti gbọ́ pé ká máa yìn ní gbogbo ọdọọdún. Láti ìgbà yẹn dẹ̀ láti bẹ̀rẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn èèyàn tí Ọlọ́run máa ń lò fún wa láti support iṣẹ́ ìránṣẹ́ yìí. Gbogbo wọn pátá lóyún tó bá ti di pé a ti bẹ̀rẹ̀ ètò, gbogbo wọn pátá ló máa ń Ló máa ń yọjú.
Náà máa yọjú. Ẹ jẹ́ n sáré bèrè lè ká tó lọ sílé agbára. Níbo ni àpèjẹ ìyìn lógo yìí, níbo ló ti fẹ́ wáyé?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó máa wáyé ní Dọ̀pẹ̀mú ní area Computer Village ní ìjọ GPA, Christian Gospel Pentecostal. Ibi ààyè tó tẹ́jú dáadáa ni. So ó máa ń gba èrò. Ibẹ̀ gangan ni a fẹ́ lò. Ibẹ̀ gangan ni àwọn áńgẹ́lì tí máa jọ́sìn.
Wọ́n ní wọ́n pàdé Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ rẹ̀ níbi àpèjẹ ìyìn lógo ti Dámiláre Kóredé Ìràwọ̀ tí ó ṣẹlẹ̀ ní ọjọ́, ṣé kí n máa sọ lọ? Àlejò mi, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? A tún fẹ́ lọ fẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan sí.
Orin màmá mi àgbà, Evangelist Tọ́pẹ́ Àlàbí.
Èwo nínú àwọn orin Evangelist Tọ́pẹ́ Àlàbí?
You are worthy.
You are worthy. Ó dáa, àlejò mi ní ká lọ wo You are worthy tàbí orin Tọ́pẹ́ Àlàbí léyìí tí a bá rí nínú fọ́nrán ká fi fẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yémi àti àlejò mi, Kóredé Ìràwọ̀, gbajúgbajà olórin mi náà lájọ wà lórí ètò lọ́jọ́ tèní. Ẹ kú kalẹ̀, àlejò mi.
Yes, ma olóòtú.
Ẹ ǹlẹ́. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, ẹ sọ fún wa pé ẹ̀yin o, ẹ kọ́ iṣẹ́ bábà. Kí ló dé tí ẹ fi iṣẹ́ bábà ṣe iṣẹ́ tó fi jẹ́ iṣẹ́ orin ẹ̀mí? Torí àwọn èèyàn pé bí i iṣẹ́ tí ò ní nira púpọ̀, òun lẹ yà sí àbí bó ni? Kí ló ṣẹlẹ̀ láàárín yìí?
Iṣẹ́ bábà, nǹkan tó fún mi kí n yà padà sí iṣẹ́ orin ni pé àti oúnjẹ sísè ni wípé iṣẹ́ bábà yìí ó máa ń gba àkókò gan. Kò sí time láti lọ church. Kò sí time láti lọ church. Wọ́n á pè ẹ́ ní àárọ̀, wọ́n á pè ẹ́ ní ìdájí, wọ́n á pè ẹ́ ní kó wá gẹrun fún wọn. Nǹkan tó fi jẹ́ kí n kúkú fi iṣẹ́ yẹn sílẹ̀ nìyẹn. But mo sì ní àwọn tí ó ṣe pàtàkì tá a sì máa ń
Táwọn fẹ́ ṣe lọ ń gẹrun fún.
Máa ń gẹrun fún.
Àwọn customer dáadáa.
Àwọn customer dáadáa.
Customer dáadáa ni tẹ̀ ṣe lọ ń gẹrun fún láti ojúlé dé ojúlé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bèèrè báyìí, iṣẹ́ bábà, ṣé báwo ni iṣẹ́ yẹn ṣe rí? Mo fẹ́ kí ẹ la àwọn èèyàn lọ́yẹ̀ nílé. Báwo ni iṣẹ́ bábà ṣe rí sẹ́yìn?
Iṣẹ́ bábà ó jẹ́ iṣẹ́ tó da gidi gan. Ó jẹ́ iṣẹ́ tó da gidi gan tí èèyàn bá fojú sí, tí èèyàn bá dẹ̀ establish ara ẹ̀ níbi ààyè tó tẹ́jú pẹ̀lú Ọlọ́run, mo gbàgbọ́ pé kò sí ìgbà tí ènìyàn ò lè dìde kíákíá. So gbogbo ẹni tí ó bá ń fẹ́ràn láti ṣe iṣẹ́ bábà, kó tẹra mọ́ torí pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí ìjọ́ kan kí ẹ̀dá alààyè kan má gé irun ẹ̀, kó má gẹrí.
Kó má gẹrí.
Iṣẹ́ tó jẹ́ pé ó mú owó wọlé fún ènìyàn ni.
Owó wọlé.
So kò sígbà tí èèyàn ò lè gẹ irun. So iṣẹ́ barber jẹ́ iṣẹ́ gidi.
Jẹ́ iṣẹ́ tó dáa.
Iṣẹ́ tó dáa gidi gan, tó ṣe é fi yangàn.
Tó ṣe é fi yangàn. Mo béèrè ìbéèrè yìí nítorí gbogbo ẹ̀yin tẹ̀ wá ní ẹ̀yin ọ̀dọ́ làǹgbà tó bá ní à pé wá rè wá nǹkan kan ṣe tẹ́ ẹ máa ní, kíní kan kò sí iṣẹ́ ń ta mọ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ barber ó sì jẹ́ iṣẹ́ tó dáa. Tí èèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ barber báyìí, ó máa tó bí oṣù mélòó kó tó lè mọ̀?
Ah, ní ayé ìsìn, ẹ mọ̀ pé àwọn ọmọ, àwọn ẹ̀yin àgbàlagbà náà lè máa ń sọ pé ọmọ tá ń bí ẹ̀yin ọmọ, àwọn ọmọ tá ń bí nísìnyí wọ́n ní sharp memory.
Àwọn àgbàlagbà ni. Àwọn àgbàlagbà.
So kò yẹ kó gbà wá ju ọdún 2 sọdún 3.
Pẹ̀lú sharp memory.
Bẹ́ẹ̀ni.
Ọdún 2.
Ọdún 2 sọdún 3.
Tán tán tán.
Ah, 'cause ó gùn gan, tó bá jẹ́ pé ká kọ̀ gẹrun lásán, ìyẹn ó easy, but pé ká tún ṣe àwọn stylist kankan lórí àpàdé,
Mo rò bẹ́ẹ̀ pé ọ̀sẹ̀ 2. Ká ṣe àpàdé, àlùdé nídi iṣẹ́ barber.
Ká ya àwọn oríṣìíríṣìí. Ẹ̀hẹn.
Èèyàn ó sì ṣe ọdún 2.
Bẹ́ẹ̀ ni. A ṣiṣẹ́ ọdún 2.
Ọdún 2 Nídi iṣẹ́ barber.
Ó máa farabalẹ̀ gidi gan. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ lé gbogbo àwọn tí mo ti ń wàásù fún pé kó wá lọ ṣe iṣẹ́ barber, ẹ mọ̀ lé wọn dànù. Ah, ṣé tí èèyàn bá kọ́ iṣẹ́ barber bí oṣù 6, ṣé kò lè mọ̀ ni?
Kò ṣe pé kò lè mọ̀, mi ò sọ pé kò lè mọ̀, ó lè mọ̀, but ó ní àwọn nǹkan ìjìnlẹ̀ tó tún wà níbẹ̀ tó jẹ́ pé tó ò bá farabalẹ̀ dáadáa, o ò lè mọ̀. Ẹni tó ń kọ́ ẹ gan lè máa fi ọwọ́ ẹ̀ mọ̀, kó lè máa fọwọ́ ẹ̀ hàn ẹ́ dáadáa. Bóyá kó kọ̀ mọ̀ bó ṣe ń gẹ̀ lásán, kó má lè ṣe àwọn nǹkan tó tún jẹ́ pé ó tún jọjú nínú iṣẹ́ yẹn.
Kí èèyàn tó ṣe. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe pátápátá, ìdí tí mo ṣe rán mọ̀ náà ni pé ká fi ara balẹ̀, ká mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
O lè kọ́ iṣẹ́ barber lọ́sẹ̀ 2 bó bá wùn ọ́. Mo gẹ̀rí kò bẹ́ẹ̀ ni. Kò sí style tó ò ní lè gẹ̀, bó bá ṣe wù yàn. Ẹ jẹ́ n sọ báyìí, ẹni ẹ tún ń ṣe oúnjẹ gẹ́gẹ́ bí àsè oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ni ó sún yín dé di oúnjẹ sísè?
Ìgbà tí mo dẹ̀ rí pé kò sí ìgbà tí mo se oúnjẹ tí kò kín dùn, táwọn èèyàn ò kí ń fẹ́ sọ pé jẹ́ ń tọ́ wò, ah, ó wà okay. Mo dẹ̀ wò pé, ah, ọ̀nà kan náà tún lé lé yìí
Láti máa fi ṣiṣẹ́.
Láti máa fi ṣiṣẹ́. Mo dẹ̀ tún tẹ̀síwájú, mo di pé mo lọ kọ́ dáadáa lọ́wọ́ caterer.
Ẹ lọ kọ́ bó ṣe ń ṣe oúnjẹ.
Bó ṣe ń ṣe oúnjẹ dáadáa.
Oúnjẹ party.
Oúnjẹ party, both international and continental. Kò sí tí mi ò lè ṣe.
Oṣù mélòó lẹ tún fi kọ́ yẹn?
Ah, ìyẹn á tó ọdún kan.
Ó tọ́dún kan.
Bẹ́ẹ̀ni.
Tẹ fi tẹ̀lé caterer kan láti wo bó ṣe ń ṣe oúnjẹ.
Bẹ́ẹ̀ni. Ṣe oúnjẹ. Bẹ́ẹ̀ni.
Oúnjẹ wo lẹ máa sè fún wa lórí ètò lónìí kí ẹ tó lọ?
Ṣé ẹ máa like Chinese?
Ah, a fẹ́ Chinese o. A fẹ́ o. A fẹ́ Chinese o. Ẹ̀hẹn, irú èmi báyìí mọ̀ Chinese sè, ẹ kọ́ mi. Ẹ̀hẹn, àti mú ìyẹn sí ẹ̀gbẹ́ kan. Ẹni ó tó ọdún kan tẹ fi kọ́ iṣẹ́ kìíní. Tẹ ti wá ń dá ṣe iṣẹ́ alásè olópò fúnra yín yẹn ti tó ọdún mélòó?
Ah, ìyẹn náà ti á tó bí ọdún 2 sẹ́yìn báyìí sẹ́yìn.
Ìyẹn náà ti tó ọdún 2. Kí ni àwọn nǹkan tẹ ti bá pàdé bóyá bí àdojúkọ nídi iṣẹ́ àsè?
Ìyẹn pọ̀ gan.
Ẹ ṣe káwò, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe káwò.
So àwọn àdojúkọ tí mo ti bá pàdé níbẹ̀ ni bí kí ká sè nígbà mí, kí àwọn customer kan complain pé, ah, báwo ojú ẹ, bóyá ká ṣe bí jollof rice kan ní, ah, ojú ẹ ti ṣe bákan bákan, ó ti pọ́n jù tàbí kò pọ́n tó, tàbí, ah, kò sí gbá ń bẹ̀, kò sáwo ń bẹ̀.
Kò pọ́n tó. Àbí ó tún ti pọ́n jù. Wọ́n sì ti gbàgbé pé àwọn làwọn ò san owó igbá àti àwo.
Wọn ò san owó gidi, ó di Ẹ gbà dáadáa.
Mo gbà dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ah, ó dáa. Mo wà nínú ẹ̀mí léyìn. Mo wà nínú ẹ̀mí. Mo wà nínú ẹ̀mí. Àwọn àdojúkọ tí ẹ bá pàdé, báwo lẹ ṣe wá ń manage ẹ̀? Báwo lẹ ṣe ń lè manage ẹ̀ lọ sí next level?
Ah, ìgbà tó di pé àdojúkọ yìí pọ̀ gan, mo ní láti tún padà lọ sí ibi tí mo ti kọ́ pé báyìí, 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 báyìí ni. So mo ní láti wá lọ ṣiṣẹ́ ní ilé ìtajà oúnjẹ. Ẹ̀hẹn, ibẹ̀ ni mo ti wá tún lọ kọ́ sí dáadáa kó tó di pé mo ṣẹ̀ wá dángájíá láti se oúnjẹ, kó tó di pé ó ṣẹ̀ wá ṣe ìtẹ́wọ́gbà pé mo ṣe nǹkan báyìí, kò sí ẹni tó máa complain pé, ah, kò ní kíní nínú, kò ṣe gbá nínú, kò ṣe, kó tó di pé wá ṣe ìtẹ́wọ́gbà títí dé ibi tí mo wà léni.
Tún lọ kọ́ sí. Ẹ ṣe dáadáa mọ́. Títí tí ibi tí ẹ wà léni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ alásè lọ́dọ̀ tí yín, ṣé ẹ̀yin wò bí Iṣẹ́ tó ní ọjọ́ iwájú lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni mà, ṣe mo rò pé iṣẹ́ tó ní ọjọ́ iwájú, 'cause ó fún mi ní àkókò láti tún ṣe, 'cause mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí orin gidi gan, so ó fún mi ní ààyè láti sin Ọlọ́run. Mo fẹ́ nǹkan tó jẹ́ pé mi ì fẹ́ nǹkan tó jẹ́ pé ó máa gba gbogbo àkókò mi.
Máa choke yín sójú kan.
Bẹ́ẹ̀ ni. So ó fún mi ní àkókò láti tún ṣe nǹkan tí mo tún lè ṣe. Ó fún mi ní àkókò, nǹkan tó fi jẹ́ kí n tún wò pé ṣé ó ní ọjọ́ iwájú fún mi.
Ọjọ́ iwájú tó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ń rí owó tó dáa náà ń bẹ nídìí iṣẹ́ àsè.
Ọlọ́run, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún mi.
Ẹ̀yin ará ilé, gbogbo yín tí ẹ bá fẹ́ ṣe àsè, àlejò mi ní iṣẹ́ tó dáa tó ní ọjọ́ iwájú ni. Iṣẹ́ tó sì tún ní owó ni, nítorí àwọn èèyàn ó ṣà ṣe ìnáwó.
Wọ́n á dẹ̀ jẹun.
Ó sì di dandan wọ́n á sì jẹun.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni. Ká tó gbàgbé, ẹ ní ẹ kọ́ wa ní Chinese. Ẹ sáré kọ́ wa ní Chinese ká tó kúrò ní apá ibẹ̀ yẹn.
Bọ́ ṣe ń ṣe Chinese ò le. Tẹ bá ti ní gbogbo èròjà bíi carrot, cabbage, runner beans, àwọn míì máa ń pè ní green beans.
Carrot,
Ẹ̀hẹn, òróró yín pẹ̀lú àwa oní rice òyìnbó tí a máa ń pè ní basmati rice.
Basmati.
Bẹ́ẹ̀ ni. A bá ti ní gbogbo ẹ̀, Chinese ti dé lẹ́ẹ̀ni kò le.
Ẹ kọ́ wa, èwo wá ní Chinese ti dé ṣe?
Tó bá wà nílẹ̀ sí.
A kàn ṣàdédé da carrot àti kíni. Ẹ sọ́ra yín.
Tó bá wà nílẹ̀.
Ó yá. Tí a bá ti gbé lẹ̀, àti gbé carrot lẹ̀ o, àti gbé running beans lẹ̀ o, àti gé.
Àti máa gé gbogbo, tí a bá ti gé gbogbo ẹ̀ bí wọ́n ṣe máa ń gé.
Ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Ní wẹ́rẹ́wẹ́rẹ́, tí a bá ti gé, a gbé òróró wa sórí iná.
Tó bá wùn Taiwo kò ní máa kọ́ Chinese bẹ́yẹn kó rè ṣe fún.
Ká gbé òróró wa sórí iná, a máa da carrot wa sórí ẹ̀.
Bá mi ọlá o. Sínú òróró.
Bẹ́ẹ̀ ni, sínú òróró, a máa da carrot wa sí, tí a bá da carrot, a máa da green beans wa sí, a máa da green pepper wa sí, a máa da sweet corn wa sí. So a máa kọ́kọ́ fry ẹ̀. Then kó tó
Ṣé a fi maggi sí, ṣá fi iyọ̀ sí?
No, a ní tí fi maggi, a ní tí fi, a ní tí fi maggi sí.
A ní fi nǹkan kan sí. Ẹ kàn máa rò.
So àkọ́kọ́ parboil basmati rice wa sẹ́gbẹ̀ẹ́ kan. So tí fried rice tí àwọn tá ń dín tó bá ti fry bí i ìṣẹ́jú bí 2 sí 3, rice tá parboil àwa dà sí.
Àwọn tá ń dín.
Then àwa ṣè wá fi curry sí, a fi maggi sí, àwa jẹ́ kó steam dáadáa mọ́.
A ní bomi sí o.
A ní bomi sí.
Àbí ṣá bomi díẹ̀ sí?
A bomi sí. Tó bá jẹ́ pé rice yẹn le díẹ̀, ẹ̀hẹn, la máa, a lè da omi sí.
A lè rọra ta omi díẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni. Kó lè steam dáadáa.
A wá steam ẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni.
Lá bá jiná.
Ló bá jiná.
Lá bá bu Chinese rice wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Má tẹ ọkọ̀, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́, ẹ ṣeun gan ni. Ẹ tún ti kọ́ ẹ̀kọ́ kan lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ti mọ̀ pé ó di dandan kí ẹ ṣá kọ́ nǹkan ẹyọ kan tàbí méjì pẹ̀lú èmi lójoojúmọ́ tí ẹ bá ti wà pẹ̀lú mi. Àlejò mi, àsìkò mi ti sáré, èmi náà mò ń sá tẹ̀lé. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ṣé lẹ́yìn àpéjọ ìyìn lógo tí ẹ fẹ́ ṣe, ṣé ó tún ní nǹkan mìí tí ẹ tún ń ṣiṣẹ́ lé lórí nídi iṣẹ́ orin?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé orin tí mò ń try láti fẹ́ ṣe jáde, òun ni nǹkan tí à ń ṣiṣẹ́ lórí lọ́wọ́ báyìí.
Àwọn orin tó wà nínú studio.
Bẹ́ẹ̀ ni, là ń ṣiṣẹ́ lórí lọ́wọ́ báyìí.
Ó dáa, ó dáa. Ọlọ́run á ṣe yọrí.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí Facebook, Instagram àti YouTube.
Ẹ lè bá mi pàdé lórí Facebook. Orúkọ mi ni Dámiláre Olúkóredé Ìràwọ̀. Then lórí Instagram page mi, Dámiláre Olúkóredé Ìràwọ̀ náà ni mo lò. Then lórí YouTube, Ìràwọ̀ Gospel Band.
YouTube. Ìràwọ̀ Gospel Band.
Bẹ́ẹ̀ ni, ẹ lè ti lè bá mi pàdé.
Ó túmọ̀ sí pé ẹ tún ń ṣe bí band náà.
Bẹ́ẹ̀ ni.
A fẹ́ ṣe ìgbéyàwó, a fẹ́ ṣe ìkómọ o, a fẹ́ ṣe òkú àgbà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣá ti pé Ìràwọ̀ Gospel Band.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, Ọlọ́run ó mọ̀ fún yín ṣe. Ẹ mọ̀ ronú sí orin tẹ́ fi dágbére fún wa.
Àmín Jésù.
Orin tẹ́ kọ́kọ́ fún Kaftan Television Yorùbá ni o. Ẹ mọ̀ ronú sí i. Ṣé ẹ ti gbọ́? Ẹ̀ ń lẹ́ fi dágbére fún wa lórí ètò lónìí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò fún kan ìyẹn ò jẹ́. Èmi àti àlejò mi a ti jọ ń jíròrò látòórọ̀ láti ìgbà tí wọ́n ti darapọ̀ mọ́ mi nínú ilé agodo. Inú mi sì dùn pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì gbámú náà. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @OnabajoOlawale.
Lórí Facebook, lórí Instagram, lórí YouTube, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà pátápátá la máa rí. Kó tó wá di pé màá sọ pé ó dàárọ̀, ó dìgbà kan náà, àlejò mi, wọ́n fi orin, wọ́n fi dágbére fún wa lórí ètò lẹ́nu. Ó yá.
Mi ò jẹ́ gbàgbé ibi tẹ́ ti mú mi bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àìní gbàgbé o ni ó jẹ́ kí n máa ga sí. Kaftan TV, mi ò jẹ́ gbàgbé ibi tẹ́ ti mú wa bọ̀.
Àwa ò mú yín bọ̀ láti ibi kankan. Fúnra yín lẹ múra yín débi. Ẹ múra yín débi fúnra yín ni. Ó yá, ó yá, ẹ gbé orin lẹ̀ ká mọ̀ kàn so.
Mi ò jẹ́ gbàgbé.
Bẹ́ẹ̀ ni, bàbá mi ni.
ibi tẹ́ ti mú wa bọ̀.
Bàbá mi ni kẹ́ ẹ kọjú sí.
Àìní gbàgbé o ni ó jẹ́ kí n máa ga sí.
Bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n ní àìní gbàgbé ẹ̀ náà ni ó jẹ́ ká jọ máa ga sí i, a mọ̀ ga sí i láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ bá ń juwọ́ sáwọn ará ilé pé eré àtayọ̀ náà ní ká tó fi pàdé lọ́jọ́ mi. Bye bye.